Gẹ́gẹ́ bí a ti ń ba bọ̀, torí ẹni bá lọ ló bá kú. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló ti jáde síta. Bíbélì wípé nípa ìṣe wọn àti ìwà wọn la ó fi mọ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn, olè ni wọ́n, ọlọ́ṣà ni wọ́n. Bàbá mi Àìná Ayọ̀yọ̀, welcome. Ẹ mọ wòlíì tán pè ní Confirm. Èmi ò fẹ́ pè ní bàbá torí ọmọ kékeré ni, ọmọ kékeré, olè, olè, oníjẹkújẹ, ọ̀dàlẹ̀. Ẹgbọ́n náà, àwọn wòlíì ìgbà nìyí dalẹ̀, wọ́n á dúró lórí òtítọ́. Bàbá mi Adébáyọ̀ Ṣítù, Prince Adébáyọ̀ Ṣítù, you are welcome. Ẹ tí bùnmi ní nǹkan ọdún o. Àwọn wòlíì ìgbà nìyí dúró lórí ọ̀dàlẹ̀. Ó dìídì tó fara mọ́ Kóìkì tí Kóìkì bẹ̀rẹ̀ sí ń promote ẹ̀ lórí Yorùbá Nation yìí. Òun ló ní àkọ́kọ́ tó sọ ń gbà yẹn lọ́n pé 2021, kí wèrè Dúpẹ́ Onítìrí tó dé, pé a máa gba Yorùbá Nation, tó ń dábí ẹdun, tó ń dàbí, tó ń rọ̀ bí òwe. Ìgbà yẹn kò rí pé rárá, olóyè Ìgbòho, iṣẹ́ tó ń ṣe, ohun tí ò bójúmu ni. Torí mo rí nínú program sí ìyá mi Dr. Savi tó ń sọ kàtàkàtà ń bẹ̀, òun rí ìran Ọlọ́run fi wọ́n, Ọlọ́run ò fi ràn wọn. Bàbá Confam, Confam, olè, ọlọ́ṣà, ọ̀dàlẹ̀ ní bàbá Confam. Ẹ má gbàgbé Bible tó gbé dání, because if you call yourself a wòlíì, tó bá pè rà ní wòlíì, that it's just like a Muslim call himself a Muslim that he did not believe in Quran or Hadith àwọn ànábì, eh? A Christian that call himself a Christian or a wòlíì or a pastor, the evangelist, name it, tó ní owó gbàgbọ́ nípa Bíbélì, ẹ ti mọ̀ pé counterfeit ni, ọ̀dàlẹ̀ ni, olè ni, ọlọ́ṣà ni. Ṣé ń gbọ́ mi? Bíbélì ló sọ fún wa wípé kò gbóná kò tutù la ó pọ̀ jáde. Àbí kò sí irú ẹ̀ nú Báíbù bàbá Confam ni? Bíbélì ló sọ bẹ́ẹ̀, ò kì í ṣe èèyàn o, pé kò gbóná kò tutù, a máa pọ̀ wọ́n jáde ni. Ìyẹn ni Yorùbá fi wá parí ẹ̀ wípé kò jọ ṣàká, kò jọ ṣoko, ẹ́ àdán bọ́n bá pe ẹyẹ ádáhùn, bọ́n bá pe eku ádáhùn, tọ́ba ní ká fi ṣe family meeting, àmọ́ ilé tó yẹ ń bẹ̀. That is alágàbàgebè, ọ̀dàlẹ̀ ni wọ́n pè é. Irú ẹ̀ ní wòlíì Confam onírọ́. Ṣé Ọlá Ọládélé ọ̀bẹ Ọlálọ́dé kìíní kankan lórúkọ ẹ̀, àdóní tó jáde tó nírun dàda báyìí, tí ògbó gíláàsì tó kó yẹ kó rí pé òun rùn. Àmì àwọn dàda tó confam, tó yẹ confam, tó confam. Ẹ ti gbàgbé ńgbà tá àmúra rally kan tó náà gbé aṣọ ogun síta, aṣọ ogun tó lóun jogún bá ní. Bó o bá fẹ́ ṣe pásítọ̀, kó ṣe pásítọ̀. Tó bá fẹ́ ṣe wòlíì, kó ṣe wòlíì. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ìṣẹ̀ǹbáyé títí wa ló fẹ́ ṣe, ṣé gbogbo wọn làwa ń bá rìn? We know we have them. Torí ilẹ̀ Yorùbá náà pé bíbá yìí kì í ṣe àwọn kò gbóná kò tutù yìí, àwọn alágàbàǹgebè tó gbé aṣọ ògùn jáde ńgbà yẹn lọ́hùn, àjọ máa débẹ̀ ni. Èmi náà ti lọ gbé mọ, kì í ṣe pé mo lọ fowó rà á, à ń ṣe nílé bàbá wa ní, à ń ṣe nílé bàbá wa ní. Wòlíì, wòlíì, wòlíì tí ń dáfá lóru, wòlíì tí ń dáfá lóru, wòlíì tí ń dá ifá lóru, wòlíì tí òtítọ́ jìnnà sí, wòlíì alágàbàǹgebè tó ń gan mọ̀ pé àgàbàgebè ọwọ́ òun ló wà, wòlíì tó mọ̀ pé òun gan òwà òun ò jẹ́ ní o, ṣùgbọ́n nítorí pé ó mọ̀ wípé if you mingle with Chief Sunday Igboho Òòṣà, owó máa wọlé, wàá rí owó. Confam ni, confam. Mo sọ lánàá, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì yẹn mọ̀ pé àgúnmu òwò lólóyè Chief Sunday Igboho Òòṣà. Òun lè fi rí wọn wá. Ìkan sọ wípé òun ò rí kan sọ àrìn Tinubu sẹ̀. Ìkejì sọ wípé ó ní kò sí election. Ẹ gbọ́, gbogbo ìran tí wèrè wọn rí, èwo ló wá sí ìmúṣẹ nú ẹ̀? Either robbery, either true, Mo dẹ̀ sọ fún yín wípé Ọlọ́run kì í ṣe èèyàn. Our God is not a human being tó máa sọ̀rọ̀ tá lóhùn ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run kì í ṣe èèyàn. Ṣé ń gbọ́ mi? Ẹni tó láyé àti ọ̀run kì í ṣe èèyàn tó máa sọ̀rọ̀ tá sọ̀rọ̀ tá lóhùn ò sọ bẹ́ẹ̀ mọ́. Impossible. Ní Èkìtì wa, Èkìtì wa máa pè wọ́n ní olójú lílu kára bí ajere. Wọ́n rí nǹkan tó lè fi Ọlọ́run wé. Ọ̀pọ̀lọpọ̀ nínú yóò mọ nǹkan tó pè lájere. Àwa ní ojú káàkiri náà fi pe Ọlọ́run mi ní olójú lílu kára bí ajere. Ìyẹn ni wípé ó wà níbi gbogbo, nígbà gbogbo, ó mọ ohun gbogbo, òun gangan ló dá ohun gbogbo. Ṣé Ọlọ́run yẹn ló wá wá sọ̀rọ̀ tá lóun ò sọ bẹ́ẹ̀ mọ́? Irọ́ ni, irọ́ náà pa wọn, níta máa jẹ náà wà. Ó mú mi rántí oní bàbá Ayẹwa. Ó ní àwọn ọ̀dájú ènìyàn wọ́n ti pọ̀ lọ́nà ìgbàlà yìí, àwa tó lù wá pé ẹ jẹ́ ká fúnra. Tẹ́ bá rí wọn níta, ọ̀mí ìmí nínú wọn sọ kọ́là márùn. Irọ́ dẹ̀ ni, ebi léńdé ni wọ́n. Irú wọn ni wòlíì confam tó sọ wípé kí Ìgbòho lọ bẹ̀bẹ̀, tó sọ wípé òun rí pé ó fẹ́ wáyé o, ó ṣòkú yẹ lóòótọ́ o, wọ́n ṣòkú yẹ tán o, ṣùgbọ́n ìran ìran bàbá òun àtòun wọn land nínú prison. Àníkẹ́ yé máa fi rọ́, yé máa fi rọ́ dá wà ìran dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Irọ́ dá wàhálà ńgbà tí òun gba wájú tó ń gbẹ̀yìn, tí wàá lọ lórí program Kóìkí, tí Kóìkí máa gbé ẹ̀ 24 hours, tó máa jáde o, Yorùbá Nation ní o, tó kó aṣọ ogun ìbílẹ̀ títí wa tó kó síta, tó dọjọ́ rally tó disappear. Ẹ́ o bà wá tó dọjọ́ rally tó disappear. Wòlíì Ṣọládélé ni àbí eléyìí tó bá wù kó dé tẹ́yìn pè ní bàbá confam, ọmọ ló jẹ́ lọ́dọ̀ wa. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sára tí bóyá wọ́n kàwé, wọ́n ní orí ọ̀fẹ́ àti ríṣẹ́, wọ́n dẹ̀ wọ́n wà useful ní ṣọ́ọ̀ṣì bí tó ń lọ, làwọn náà bá rí pé àwọn náà ti ní ẹ̀bùn ẹ̀mí tán ti bá wòlíì rìn. Irú táwa náà bá fẹ́ ṣerú ẹ̀, I have that opportunity tá à ń bá wòlíì rìn dáadáa. But ègbé ni fún ẹni tó wí nígbà tọ́lọ́run ò wí. Ègbé ni fún ẹni tó ń pe ibi ní ire. Wòlíì confam, irọ́ aládé, irọ́, ègbé, ègbé, ègbé ni fún ẹni tó fi ìran tó fi ń dá ìpayà. Àìmọye àwọn ìyá táti fẹ́ ní hypertension. Àwọn wòlíì ti jáde síta wọn, bàbá Èkìtì, irọ́ náà ń pa. Màá mi, bàbá mi, irọ́ náà ń pa. Ọlọ́run ò mọ nọ́mbà wọn, Ọlọ́run ò mọ̀ wọ́n nínú register Ọlọ́run. Nínú register Ọlọ́run, orúkọ wọn ò sí ń bẹ̀, torí pé wọn ò bọ́ Ọlọ́run kójọ, wọn ń bá Ọlọ́run tú ká ni. Èrò wọn kì í ṣe èrò àlàáfíà. Èrò wọn, èrò ń tán máa jẹ, tán máa mú ní. Mo ti sọ fún yín, majority of them di onírọ́ torí jeep. Majority of them di onírọ́ torí òun náà fẹ́ gbé inú mansion. Majority of them di onírọ́ torí pé àwọn náà fẹ́ máa rìn káàkiri àgbáyé. Lẹ máa rí wòlíì lọ́sàn-án, babaláwo lọ́gànjọ́ òru. Wòlíì lọ́sàn-án, ó adáhunṣe lọ́gànjọ́ òru. Tẹ́ bá túkọ́là kọ̀rọ̀ ayé wọn, ẹ̀ rí i pé ó worst. So wọ́n far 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 away sí Ọlọ́run. Tí gbogbo ènìyàn bá máa ríran sí Ìgbòho, kì í ṣe bí orú wòlíì confam yìí, confam irọ́ yìí, kì í ṣe orú wòlíì confam irọ́ yìí. Àjọ ń pariwo Yorùbá Nation lánàá ni. Mo sọ fún èèyàn kan nígbà tó ní bàbá Èkìtì kíní kẹlẹ́ kàmú ní máa yín tó máa jẹ ló ń wá eléyìí ò confam. Àjọ máa ṣe rally Èkó yẹn ní àjọ máa dé adé ọjọ́ ta àrí àrí wèrè ṣé. I don't know why. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti yẹ kí yé èyí ó ṣí. Ẹ̀yin lẹ́yìn hàn lọ àwọn arébípa wòlíì, àwọn oníjẹkújẹ wòlíì tí wọ́n fi ń gbà yín káàkiri. Tẹ́ bá dẹ̀ rí àwọn wòlíì gidi níbi tẹ́ bá dúró sí, Ọ̀rọ̀ àṣẹ tó bá jáde lẹ́nu wọn, either you call them back, kò kàn wọ́n, torí pé wọ́n gbàgbọ́ wípé ẹni tó rán wọn níṣẹ́ kò ní fi wọ́n sílẹ̀. Wòlíì tí ò ríran ní November last year, September last year pé, ah, Eli hai hoi hai àkàmọ̀rò kó mo ṣéèdè ṣẹfọ ẹ̀fọ́ àtàmàlà Ìgbòho, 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 Sunday, Sunday Adéyẹmọ, ṣáàkì pẹ̀lẹ́dọ́ ẹ̀fífù kùsì, ó ń fẹ́ ṣe, ó ń múra láti ṣe ìnáwó kan ní 2024. Ẹ sọ fún pé kó má ṣe. Àbá ní pé lóòótọ́ lẹ̀ ń sọ, torí Ìgbòho ò tí ì dájọ́. Ṣùgbọ́n nígbà tí Ìgbòho ti dájọ́, lẹ́yìn ṣẹ̀ wá lọ ríran èké. Ọlọ́run jù yín lọ. Ọlọ́run yìí ṣe ẹ̀yin, ẹ̀yin wòlíì alágàbàgebè, ẹ̀yin wòlíì kàríkà shop, ẹ̀yin wòlíì ìgbàlódé, ẹ̀yin wòlíì tó jẹ́ pé ń tẹ́ máa jẹ lẹ̀ ń wá kiri, ẹ̀yin wòlíì tẹ́ torí ń tẹ́ fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ tẹ́ gbàgbé ọjọ́ ọ̀la. And I love Dr. Sabi. I love that woman. Ó tún command respect program yẹn tí mo sọ. Ó ní wòlíì tó ní kí Ìgbòho lọ bẹ̀bẹ̀ yìí, tẹ́máníkà lọ bẹ̀bẹ̀, ó yẹ kó náà wà ń bẹ̀. Àwọn wọlé Ìgbòho, ó pàtẹ́ ẹ̀, ó pàtẹ́ ọ̀rọ̀ àbí ò wá ní ṣé ntọ́lọ́run wí ní ìgbà yẹ? Wòlíì kọ̀fámirọ́, ṣé ntọ́lọ́run wí ní ìgbà yẹ? Ṣọlọ́run ò sọ bẹ́ẹ̀ mọ́? Ẹ́ Ọlọ́run ti ronú pìwàdà. Gbogbo yín pátápátá, àtúbọ̀tán yín ò ní dáa. Ẹ̀yin tẹ́ ń fi irọ́, tẹ́ fi ń da ilé onílé rú, tẹ́ fi ń da ọ̀nà ọlọ́nà rú, tẹ́ fi ń da iṣẹ́ oníṣẹ́ rú, àtúbọ̀tán yín ò ní dáa. Ẹ̀yin wòlíì èké tẹ́ fi wo ìran ìran irọ́, tẹ́ fi sọ ọmọ Yorùbá sínú ìgbèkùn. Ẹlòmíì á ṣiṣẹ́, 75% owó tó ń pa, ẹ̀yin lẹ́ ń gbà á. Àtúbọ̀tán yín ò ní dáa. Ẹ̀yin lẹ jẹ́ kí àwọn ènìyàn ó mọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn bàbá Ọbádáre máa ń sọ, bàbá àbíyè Apostle Ayọ̀ Babalọ́lá tán máa ń sọ fún wa ń gbà yẹn lọ́n pé aládùúrà lọ̀gá ríran, aládùúrà, ogun yìí borí aládùúrà. Wọ́n lè ríran sí ẹ pé báyìí báyìí báyìí, tó o bá gbé ìgbésẹ̀ kó o gbàdúrà, ogun yẹn máa borí ẹ, ìran yẹn máa wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tó bá gbàdúrà, tó wọnú àdúrà lọ, tó wọnú májẹ̀mú tó dára pẹ̀lú Ọlọ́run tí kìí ṣe tènìyàn. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ó mọ̀ pé aládùúà òun lọ̀gá ríran, torí pé n tẹ́ fẹ́ jẹ confirm irọ́. So tí Ìgbòho bá fẹ́ lọ sábùjá lọ bẹ̀bẹ̀, you will be among of them, torí o jẹpo jata Ìgbòho. Ẹ jẹ́ sọ pé o jẹpo, o jata ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá dáwó fún ẹ náà. O ṣe program lórí Yorùbá, o fi Yorùbá Nation make owó lórí YouTube, lórí Facebook. O wá jáde lẹ́nìí tí gbogbo wòlíì bá tiẹ̀ wá ń rí ìran, tó máa ń rí ìran, kò tọ́ sí bọ́ confirm yìí, kò tọ́ sí. Àní ẹgbẹ́ náà kúrò. Yorùbá want to be in action kí ọjọ́ ọ̀la wa kó lè dára. We know, mo sọ láàárọ̀ pé Bíbélì wípé ká máa ra ìgbà padà, torí búburú ọjọ́ ṣe kí ni ó tó fún yìí ní àwọn bàbá wa fi máa sọ wípé ohun tó dára ó ń fẹ́ àdúrà, èyí tó dẹ̀ kù díẹ̀ káàtó ó tún fẹ́ àdúrà. In everything we do in this life, à ń risk ẹ̀ ni. Oorun tá à ń sùn tá a fi ń jí, à ń risk ẹ̀ ni. Oúnjẹ tá à ń jẹ, tó jẹ́ pé irú olúwa ẹ̀ ló fowó ara ẹ̀ lẹ̀ tó lọ tó ṣe gbogbo ẹ̀, risk ni. Everything in this life, risk ni. So Bíbélì tó wípé ẹ máa ra ìgbà padà torí búburú ọjọ́ tó fún Ọlọ́run, ó yí Ọlọ́run. Ẹ má fi ìrìn èké, ẹ má fi kó ìpayà sí ọkàwé ènìyàn mọ́. Ẹ̀yin ìyá mi, I don't want all of you to have hypertension. Àwọn wòlíì ọ̀daràn ni wọ́n, irọ́ náà ń pa. Ọlọ́run ò rán wọn níṣẹ́, Ọlọ́run ò mọ̀ wọ́n. Ntọ́ máa jẹ náà wá. Oh my God, mi mọ̀ bí mo tún ṣe lè ṣàlàyé tó máa fi yé, tó máa tún fi yé ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi. Ọlọ́run ò mọ̀ wọ́n. Tẹ́ bá ń gbọ́ kárí kashop, Tẹ́ bá ti ń gbọ́ Kàríkà shop, àwọn nìyẹn. Mo wá orin wọn kàn. Confam. Àwọn wòlíì èké àtúrọ́tà. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Bí ò play nísìnyí, máa play ẹ̀ nígbà tó bá yá. Ẹ kúrò nídìí ìdò. Òye ti yí àwọn ènìyàn pé irọ́ lẹ ń pa. Ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, ẹ má jẹ́ ká ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ yín. Adẹ́tẹ̀ wọn ò lè fún wàrà, ṣùgbọ́n ó lè da wàrà nù. Ẹ má jẹ́ ká sọ yín di aláìsàn. Ẹ má jẹ́ ká sọ yín di aláìsàn. Ẹ mọ̀ ẹ most especially ẹ̀yin ìyá wa tẹ́ wà nílùú òyìnbó, ẹ̀yin bàbá wa tẹ́ wà nílùú òyìnbó, ẹ mọ̀ nǹkan tó pè lápàtẹ́sẹ̀ pé kò dáa. Àdúrà ni kẹ́ máa fi ránṣẹ́ Sunday Ìgbòho lọ́wọ́. Gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́, èjì làárọ̀ kẹ́ gbá ọyàn àyà yín méjèèjì mú. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ gbógun ti Sunday Ìgbòho, kí ilẹ̀ Yorùbá kó mú. Ẹnikẹ́ni tó bá ní pé òkú ìyá Sunday Ìgbòho ò ní ṣeé ṣe kí ilẹ̀ Yorùbá kó dé, ẹ pé àdàbí lé wọn lórí. Gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin bímọ bímọ, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn ọmọ Adéyẹmọ pé lóòótọ́ lódodo ọmọ yìí dìde, olóyè Chief Sunday Ìgbòho dìde torí ìran Yorùbá, kì í ṣe torí ebi, kì í ṣe torí ní tó fẹ́ jẹ. Ẹ má jẹ́ káwọn wòlíì okó payà bá yín o. Ọ̀nà àtijẹ́ títí wọn nìyẹn, tó fi ń jẹun nìyẹn, tó fi ń jẹun nìyẹn. Màámi, ẹ̀yin màámi, ẹ̀yin bàá mi, tó fi ń jẹun nìyẹn, tó fi ń jẹun nìyẹn. Gbogbo ìgbà tí wòlíì confam irọ́ tó ń sọ pé Yorùbá Nation yìí ni, tó ń wí kàtàkàtà, ìgbà yá ṣe program látàárọ̀ di alẹ́, di àárọ̀ ọjọ́ kejì, ńgbà tó ti fi Yorùbá Nation tó ti fi kó èrò jọ. Ẹ ti gbàgbé ìgbà tó lọ gbé aṣọ ogun, aṣọ ogun tó gbé jáde síta, kò gbóná kò tutù la ó pọ̀ jáde. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ṣe gbàgbọ́ ṣe oògùn. Mo like àwọn tó jẹ́ traditional rule nìyẹn. Ẹni iṣẹ́ tẹ́nìyàn bá ti ṣe tí ò bá ti lè proud of it, ìyẹn ni pé kò confirm fún. Ẹ gbé Bíbélì lọ́sàn-án, tó bá dọ̀gànjọ́ òru, ẹ gbé fàjànlẹ̀, ẹ máa wá orú eku, orí màálù, ẹ máa wá ìfun ẹyẹ, ẹ máa wá ìfun ẹfọ́ kiri. Confam gbọ́dọ̀ ń bẹ̀. Ìran tó rí yẹ, inú mi dẹ̀ dùn. Amọ̀rú yín he show that ọ̀dàlẹ̀ ní ẹ. Gbogbo ìgbà tó ń bá olóyè Sunday Igboho, tó ń bá jẹ, tó ń bá mu, ohun tó máa jẹ, ohun tó máa mu, tó lẹ́mọ̀ tí Kóìkì tipẹ́tipẹ́, tó ń rò pé ènìyàn ní ẹ, wọ́n mọ̀ pé you are not ènìyàn. Kàríkà shop ní. Ẹ lè fi rán òdì, ẹ lè fi rán òdì kẹfì bá tó dáa jẹ́. Àwọn èèyàn sì ń raṣọ. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, a sì ní àwọn tó nílò aṣọ yẹ. You can still buy cloth for some people. A sì ń raṣọ yẹ títí di ọjọ́ òkú yẹ gan. A sì máa fún àwọn ènìyàn ní aṣọ yẹ, àtúnfi aṣọ yẹ ṣe gift. Àwa máa ra ìgbà yẹ padà, a máa ra ọjọ́ yẹ padà. We believe in that work pé ká máa ra ìgbà padà, nítorí pé búburú ọjọ́ ṣe kí ni ó tó fún. A máa ra ìgbà padà, a máa ra ní ọjọ́ tí ènìyàn gan ò rí ìran, aburú ṣẹlẹ̀. Ní ọjọ́ tí ènìyàn ò rí ìran, aburú ń ṣẹlẹ̀. So we are prepared for it. A máa inú mi dẹ̀ dùn, ẹ̀yin àgbà wòlíì tòótọ́ that you love the Yorùbá, tẹ́ ti kiri ayé bọnú àwẹ̀, ayé yín ò ní polúmúrúkuṣu, ẹ ní wọ́n rere tì. Bẹ́ẹ̀ bá ti ń kàn án, ẹni tó dá ayé àti ọ̀run á máa ṣí fún yín. Wọ́n kíra wọn náà wẹ̀ pé àní February yẹ ó gbẹ́dọ̀ lọ gẹ́rẹ́gẹ́. We know bàbá brother mi Shakiru Azeez kò confam. Tẹ́ bá ń gbọ́ confam, confam irọ́ ni. Bàbá confam wo ta ló fún ní bàbá gba ẹ̀yin náà ni. Ọmọ kékeré kan tó bá ti lè gbé, tó bá ti lè sọ pé ẹ òun wòlíì ẹ ti sọ di bàbá yín, wọ́n á máa tutù kùtù lé yín lórí.
Òun náà máa ruga. Ẹ̀yin náà lẹ́ ń ba ayé wọn jẹ́. Ẹ̀yin náà lẹ́ ń jẹ́ kí ẹ̀wù ìgbéraga ó máa wọ ọkàn wọn. Ẹni tó yẹ kó wọra ẹ̀ nínú dígí, kó lọ fa irun burúkú orí ẹ̀, ń jáde síta lóhùn wòlíì. Who are you? Ọlọ́run, àwọn tó ti bà Kérúbù àséráfù, wọ́n bà Kérúbù àséráfù jẹ́, wọ́n bà Sẹ̀lẹ̀ jẹ́, wọ́n bà CAC jẹ́. Ìjọwọ́ ni wọ́n bàjẹ́ lórí ìran irọ́ yìí náà ni. Ẹ̀já bí wọ́n léèrè, ṣé bí bàbá Ọ̀ṣọ́fà, ṣé bí bàbá Moses Orímọládé, ṣé bí Babalọlá, ṣé bó ṣe gbé ńlẹ̀ náà ṣe ń tọ̀lé ní kàríkà shop ní gbogbo wọn? Ohun tán máa jẹ, tán máa mu, òun náà wá kiri. So ẹ padà lẹ́yìn Ìgbòho. Ìgbòho iṣẹ́ ran ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ti sọ pé olóògùn ni. Ẹ jẹ́ kó gbàgbọ́ nínú tó fẹ́. Àwọn bàbá tó dẹ̀ jẹ́ wòlíì gidi tí wọ́n ti wọnú àwẹ̀, tí wọ́n ti wọnú àdúrà, alẹ́ àwọn aláàfáà tó ń ké yá àláù lọ́wọ́ bẹ́ẹ̀ ládẹ̀ ní àwọn oníṣègùn tó sọ pé ní ọjọ́ náà aburú ò sì gbẹ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn yẹn la mọ̀ ní ènìyàn gidi. Àwọn yẹn la mọ̀ pé ẹni tó fẹ́ni lójú, tó fẹ́ni lẹ́yìn ẹni, kì í ṣe ẹ̀yin olè, olè, olè. Hey! Ó ṣe program kan, mo wò báyìí, mo ní àwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé ilé báyìí, ń tẹ́lẹ̀ máa jẹ ní wákìrì tó ń kòtì Bíbélì, tí ń dorí Bíbélì kodò yìí, ń tẹ́lẹ̀ máa jẹ ní wákìrì. Wòlíì níbo? Ẹbí léèrè, nọ́mbà wo lọ́lọ́run lò? Níbo ló wà tọ́lọ́run fi pè é? Ẹlòmíràn náà ní ẹ wọ́n bí bàbá tó bí mi wòlíì ni, wọ́n bí mi mọ́ṣẹ́ wòlíì ni. Born bastard, born bastard. Born bastard. So mo rọ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ní ọjọ́ náà aburú ò ní ṣẹlẹ̀. Please support the program. God is our side. Àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá ń bẹ nípa títí wa. Àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba tó ti lọ àtàwọn tó wà, wọ́n ń bẹ nípa títí wa. A ó rí àánú gbà. Check bàbá, kílẹ̀ ní kí n check o. Ṣé ẹ ti ju wọlé ni? Ṣé ẹ ti ju? Ẹ bá ti ju wọlé, ẹ dára sọ fún mi pé ẹ ti fún mi ní answer ni o. Ìyá mi lé Àjàyí yóò dára fún yín. So ẹ fi wọ́n lẹ̀, leave them alone. They are not part of us. They are not part of us. Kò sí ní tó máa ṣẹlẹ̀. Àwọn bàbá mi kan ti wà lórí òkè. Inú mi dùn fáwọn abiyamọ kan náà, wọ́n ti wà lórí òkè. Àwọn oníṣẹ̀ṣe náà ò gbẹ̀yìn pé àá ìyànjẹ tí Yorùbá gbà yóò tó gẹ́. Wòlíì ká wá ṣerun bí irun òbúkọ. Bàbá pàdé ẹ̀ lọ́nà, kò sí tó fi yàtọ̀ sí wèrè. Àwa ṣerun bí irun òbúkọ, àwa máa ní òun ríran. Ọlọ́run sọ pé òun ó dẹ̀ máa parí ìrìn àjò ẹ̀ sínú prison yẹn ni. Ó máa parí ìrìn àjò ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tẹ́ bá ti ríran èké, tẹ́ ẹ̀ ń pèrò ibi sí ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ ń pèrò ibi sí olóyè Sunday Igboho, ẹ máa parí ìrìn àjò yín sínú prison ni. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí, mò ń ṣe program lọ́wọ́. Ẹ má pè mí. Ẹ máa parí ẹ̀ sínú cell ni. Adára fún yín, brother mi Ṣọlá, mo ti rọ́wọ́ yín. Ìyàn yìí, ibi ò ní pa yín jáde. So ẹ ìkọ̀ọ̀kan làwọn máa mọ ọ̀dàlẹ̀. Bọ́dà mi kan sọ̀rọ̀ kan ní last year, ó ní gbogbo ohun tó ṣẹlẹ̀, ó ní Ọlọ́run fẹ́ mú kankan jáde ńbẹ̀ ni. Mo ní kíni? Ó ní ó yí àwọn onílẹ̀. Mo ní kò yé mi. Ó ní nítorí wípé Yorùbá Nation tá à ń pariwo, bàbá Akíntóyè ti gba ọ̀pọ̀lọpọ̀ láàyè pé kíní kíní gbogbo wa ní ẹ̀já jọ máa ṣe. Tẹ́lẹ̀ bá ti wá pé òun gbọ́n, òun gbọ́n, bàbá ó yá, ẹ̀já jọ máa ṣe, pé a ti gbọ́, a ti kẹ́ran mérò. Ohun tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fẹ́ fi yọ òkúta kúrò nínú ìrẹsì wa ni. Ọlọ́run fẹ́ fi yọ kàńdá kúrò nínú ìrẹsì wa ni. Ọlọ́run fẹ́ fi ìyàtọ̀ sí àwọn tó jẹ́ ọmọ ọkọ àtà àwọn tó jẹ́ pé the half Yorùbás and half Fulanis, half Yorùbás, half Fulani. Mo rẹ́ ń dájọ́ pariwo Yorùbá Nation lọ́sàn-án, Yorùbá Nation lóru, tó sì ń lọ campaign fọlọ́ṣèlú. Ọwọ́ débì kan wá ní à àmì òrí yín ní meeting lánàá. Mo pè ń gbà yín lánàá pé àná à ó ní bàbá Èkìtì, mo ti ń wọ̀nà àti kí n rí yín. Brother mi fẹ́ lọ sí House of Assembly. Ẹ̀gbọ́n mi ò lè máa kí n wá lọ máa ibi táwa ti máa jẹ nìyẹn. Mo ní o fẹ́ jẹ oúnjẹ ọjọ́ ọ̀la.
Ọmọ títí ẹ mọ́ lónìí yẹn. Àwọn ní bàbá Èkìtì kí n má ṣe bẹ́ẹ̀. Gbàtọ́ Ọlọ́run máa ṣe, ẹgbẹ́ ò wọlé, kò wọlé. Ó dẹ̀ ti gba owó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Wọ́n rò pé you are a true campaigner for the freedom of Yorùbá. Gbogbo yín ẹ lè lálẹ́. Ìgbẹ̀yìn yín á máa kúrò ní èpè kọ́. I don't curse anybody at all and I will not curse anybody. Ẹ̀yin tẹ́ ń wúrú ìwà bẹ́ẹ̀, ìgbẹ̀yìn yín á máa korò bí ewé ewúro, ewé jogbo ní ewé jogbo. Ẹ mọ̀ pé kò dùn rí. Gbogbo ẹni tó bá ti dalẹ̀ Yorùbá, ìgbẹ̀yìn wọn á máa korò bí ewé jogbo ni. Ẹ̀yin onírìn èké, ìgbẹ̀yìn yín á máa korò bí ewé jogbo ni. And Ọlọ́run á máa tú àṣírí yín lójoojúmọ́. Jáde síta, Ọlọ́run bá mi sọ̀rọ̀. Níbo lọ́lọ́run ti mọ̀ ẹ́ rí? Ẹ pọ̀ ìkan ló ní tí wọ́n bá ti lè tí Tinubu bá lè wọlé president, òun á di babaláwo ní. Ẹ̀yin babaláwo tẹ́ ẹ bá gbà láàyè, òun ló máa tú yín ká. Irọ́ ni. Ohun tó máa jẹ náà ń wá. Ọlọ́run ò mọ̀ wọ́n. Ohun tí ò tí ì ṣẹlẹ̀ rí, tẹ́nìyàn ò mọ̀ pé ó lè ṣẹlẹ̀, lọ́lọ́run máa ń fi ràn ẹ́ wọ̀n pé lágbájá. Let me give you a example. 2022 tó gbé mi lọ court, ó kú ọ̀la tó máa dẹjọ́ yẹn nù. Bí mo ṣe ń jáde bọ̀, no, ó kú a week tó máa dẹjọ́ yẹn nù. Bí mo ṣe ń jáde bọ̀ nínú court, mo ti táyà pé Ọlọ́run ń jalè náà. Tí mo bá dèrò ẹni tí ó jẹ́ pé tí mo ń kọ́wọ́ kán wọ́ sẹ́yìn lóríwájú kìíní, bàbá yẹn kàn bá mi ní, ó ní kí ni mò ń rò? Ó ní wọ́n á fóun ńlá ta mí lọ́rẹ. Ó ní tí mò ń rò tó dàbí ìṣòro yìí, ó ní á lead sí promotion nínú ayé mi ni. That is 2022 around November. Wọ́n dẹjọ́ nù ní May 24. Ìran yẹn wá sí ìmúṣẹ ní November 28 last year. Kí lẹ̀ ń bá káàkiri? Ìránṣẹ́ Ọlọ́run bó dẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ̀ tán, ó dẹ̀ àdẹ̀jọ́ mọ́wọ́ ara wa bá àdẹ̀jọ́ gbàdúrà, ó dẹ̀ bá tiẹ̀ lómi ti today. Kò sọ pé ẹ jẹ́ kí n ní nọ́mbà yín, ẹ jẹ́ kí nọ́mbà ilẹ̀ kọ́kọ́ máa gbàlẹ̀. Ẹ bá bẹ̀rẹ̀ sí ń pè àwọn ẹni ẹlẹ́ni. Ẹ má ẹ tó bá especially tó bá ti lè mọ̀ pé Amẹ́ríkà ló wà, Canada ló wà, Germany ló wà, Italy ló wà, tó bá ti ẹni tó bá ti lè wà l'abroad, ó dára lọ́wọ́ ẹ̀yin wòlíì èké yìí. Ẹ máa retí iná Ọlọ́run, òjò ìbínú Ọlọ́run máa rọ̀ lé yín lórí tẹ́ ẹ bá jáwọ́ ìrìn èké lórí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tẹ́ ẹ bá Ìgbòho gba Ọlọ́run gbọ́jù yín lọ, ẹ máa á ní Ọlọ́run ló lẹ̀mí mi. Tẹ́ bá ń sọ pé a ní kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, màá ní mo bá sọ̀rọ̀ láìpẹ́, mo bá Ìgbòho sọ̀rọ̀ láìpẹ́, ó ní bàbá Èkìtì, Ọlọ́run ló mọ gbogbo, Ọlọ́run ló mọ gbogbo, ń tá a dà, ń tá a dà, ń tá a jẹ́. Èyí tẹ́ ẹ parọ́ tó gẹ́, tẹ́ bá fẹ́ parọ́ yẹn, ẹ pa síwájú. Stay away for Chief Sunday Ìgbòho ṣá. Ìgbòho ṣàyí ṣẹran yín. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin ni mi máa bẹ̀, ẹ̀yin ni mi ó máa rọ̀. Àwọn wòlíì èké pọ̀, ẹ̀yin ni mi máa bẹ̀. Ẹ mọ̀ ní ṣìrìn, ẹ mọ̀ ní ṣẹ̀ṣẹ̀ gbé. Aburú ó kéré ó tóbi kò mọ̀ ní wọlé tọ̀ yín. Ìrìn èké tán rí káàkiri, ẹgbọ́n tí inú sí. Ẹ jẹ́ kó sọ kẹ́yìn náà máa dáṣà àwọn ọmọ ẹ̀sìn pé wọ́n ti gé àṣà, wọ́n ti gé Àṣàkẹ́ létí lọ. Ẹ mọ̀ jù wọ́n lọ. Ṣé gbọ́ mi mà? Kò sí ọjọ́ tí ìṣòro ò sí. Ọjọ́ kan ibì kan ni. Ṣùgbọ́n Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ pé he give us power to ra ìgbà padà, to ra ìgbà padà. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ ló sọ ní pé ká máa ra ìgbà padà nítorí pé búburú ọjọ́ tó fún. Ẹ fẹ́ ṣèyàwó fọ́mọ, ẹ má wọnú àdúrà lọ. Ẹ fẹ́ jáde rìnrìn àjò, ẹ wọnú àdúrà lọ. Ẹ ké pe Ọlọ́run yín ní kọ̀kọ̀. Àdúrà tẹ́ ẹ gbà ní kọ̀kọ̀, kó wá sọ di ẹ̀rí gbangba, kó wá ṣe kíni, kó wá fi ẹ̀rí polongo ayé yín ní gbangba. Ṣùgbọ́n àwọn pásítọ̀ ẹ lówó prophet, Mi sùn lánàá, mi lálàá, mi wá rí wípé ẹ wo, wọ́n ṣe ọbẹ̀ ilé alásèpọ̀ yẹn tó kí, ẹran wà ń bẹ̀, pọ̀nmọ́ wà ń bẹ̀, gbogbo ẹ̀nà kó sínú ẹ̀ ní wọ́n bá mi fi sẹ̀mólé lórí, ní wọ́n bá mi fi sẹ̀mólé lórí, ni mo wá bẹ̀rẹ̀ sí í jẹ, ni mo wá bẹ̀rẹ̀ sí í jẹ. Ìwọ tó ebi pa sùn, tó rò oúnjẹ jẹ, ó mọ̀ pé ohun tó gbé, ohun tó rò sùn ló fi lálàá lọ́nà wá dìde ara ní ṣàkàràbàkàràbàkàbà kóde mẹ́mẹ́mẹ́mẹ́ àràmàṣà màmá. Sister mi, a ní láti ṣe ìwẹ̀ odò fún yín. Ẹ̀rí o, kò rí nǹkan kan o, ẹ̀rí o. Ẹ ṣáà máa mọ bọ́ ìtàn pè ní wòlíì àgbà yìí. Hey! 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 Délé ní ẹ má dá bàbá mi lóhùn, kò rí nǹkan kan, kò rí nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí ń kà á. A máa ṣe ọṣẹ, a máa ṣe ọṣẹ fún yín. Ẹ máa ra white. Ṣé ẹ lè máa fi white bóra? Ẹ máa ra white bí ọ̀pá 8. Bẹ́ẹ̀ ni. Hey! Àwa kà lọ rẹpẹtẹ. Ẹ fi ₦50,000 lé lórí ká fún àwọn ọmọ tó máa gbóhùn àdúrà sókè. ₦50,000 fún àwọn ọmọ yẹn. Tí iṣẹ́ bá dáhùn tán, ń tẹ́ bá fẹ́ fún ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ẹni tí ò ní ₦50,000 báwa, 50,000 yẹn kò káwọn ọmọ kankan jọ o. Aṣọ ọ̀pá 8 tó ló máa rà, irọ́ ló wà ń díẹ̀ o. Ọṣẹ tó ló máa rà, irọ́ ló wà ń díẹ̀ o. Irọ́ funfun gbò. At the end of the day, pé o fẹ́ ṣiṣẹ́ lásán, wà kọ́kọ́ larí mọ́ bí ₦100,000 jù bẹ́ẹ̀ lọ. Pàtó wáyá wá gbé scam lé ẹ lọ́wọ́. Ẹ ṣé daddy, ẹ ṣé daddy. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ohun tí ọkàn ènìyàn bá ti rọ̀ mọ́ nígbàgbọ́ ènìyàn máa ṣiṣẹ́ lé lórí. Wà wá máa wò pé ọṣẹ tí daddy gbé fún mi yẹn, àjẹbí iná ni. Ọṣẹ tí daddy gbé fún mi yẹn, àjẹbí iná ni. Tó bá ń jáde lọ, aṣọ white tó ní kó máa fi bóra aka pápápá, kò dẹ̀ sí kankan bẹ́ẹ̀. Olè ni wọ́n. Wọ́n confirm. God did not know them. Àwọn wòlíì gidi tó bá gbá, tó bá lálàá, tó bá ẹ lẹ́rù, tó sọ fún wọn, wọ́n á wọnú àdúrà pẹ̀lú ẹ. Wọ́n ní ẹ lọ sínú ààwẹ̀ ọjọ́ 3 kẹ́ fi wá ojú Olúwa, àṣírí ogun yẹn máa tú, ogun yẹn ò ní borí yín. Ó lọ nínú títí ẹ nìyẹn. Kì í ṣe pé ẹ tẹ̀ béèrè lọ́wọ́ wọn, ọṣẹ tó ń ṣe fún yín, níbo ló wà nínú Bíbélì? Ẹ béèrè lọ́wọ́ wọn. Àgbọn táníkà lọ máa fọ́ lóríta mẹ́ta, lóríta mẹ́rin, lóríta mẹ́jọ, níbo ló wà nínú Bíbélì? Wọ́n wá kó ìpayà sí yín lọ́kàn, yín náà wá gbégbé ayé ìbẹ̀rù. Wọ́n wá fẹ́ gbé ìyẹ̀wọ̀nú Yorùbá nation. No, that is why we say tá a bá gba orílẹ̀-èdè wa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa fọ̀ mọ́. Ah, Yorùbá kì í ṣe Yorùbá ló yẹ kó máa gbégbé ayé ìbẹ̀rù, kó máa gbégbé ayé ìnira, kó máa gbégbé ayé ìpayà lọ́wọ́ àwọn wèrè wòlíì, àwọn èké, àwọn ebilende, àwọn bomb bastard, àwọn ọ̀sìnwó ènìyàn, àwọn alágàbàǹgebè, àwọn kò ṣekú kò ṣẹyẹ, àwọn kò ṣe kò jólúrè ṣe, tó gbọ́kọ́ olúrè, tó gbàdá olúrè, tó fi pamọ́, tó fi kọ́, tó fi pamọ́ sára ọ̀pẹ. Àwọn ẹni bí tí fúnni ní oko ìdí ọ̀pẹ ro. Enough is enough. Ẹ̀yin ọmọ Yorùbá, enough is enough. Tí èmi àtẹ̀yin bá ti rí lọ́kàn, tá bá ti ní lọ́kàn pé títa ríro là ń kọlà, títa ríro là ń kọlà, tá a bá ti ní lọ́kàn pé ojúbọ̀rọ̀ kò ṣeé gbọmọ lọ́wọ́ èkùrọ́, paríparí ẹ̀, tá a bá ti rí wípé ẹ̀pọ̀n àgbò tó ń mì yìí o, ó kàn ń mì ní, kò ní jábọ́. Ah, ee, you are from igi ẹ̀ ìgbèmọ̀. Ẹ bá ṣàgbólé yín fún mi bẹ́ẹ̀ kí n lọ jẹ́ oúnjẹ ọdún bẹ́ẹ̀. Pé ẹ̀pọ̀n àgbò tó mì kò ní jábọ́. Tá bá ti wá rí wípé ìjì tó ń jà yìí kò lè dominú àgbọn Yorùbá nù, a máa borí. Ó ní bó ti wù kógun náà ó le tó, a ó borí ni. I repeat that word and I love that word tí mò ń lò tó dẹ̀ ń ṣiṣẹ́ fún mi ni pé ẹ máa ra ìgbà padà, nítorí pé búburú ọjọ́ ṣe kíni ó tó mú. Ẹ máa ra ìgbà padà nítorí búburú ọjọ́ tó fún.
You are wòlíì, èmi mìíràn wòlíì ni mí. Bíbélì wí níbi kan ní pé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà. Hey! Àwọn wòlíì yẹn ti yọ̀ yẹ kó nu Bíbélì yín àbí? Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun la máa gbàlà. Kò sọ wípé nígbà tí wòlíì bá ké pe orúkọ Olúwa behalf of you la tó máa gbà ẹ́ là. No, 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 no. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun la ó gbàlà. Ó wá parí ẹ̀ nínú ìwé Matthew 7:7, ó ní kànkù a ó ṣí, àbí bẹ́ẹ̀ kọ́? Béèrè, ìwọ yóò sì rí gbà. Ó ní torí pé ẹni tó bá béèrè ní rí gbà. Ó wá tẹ̀sísàlẹ̀, ó ní nígbà tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá burúkú búburú ní ayé yìí, tẹ́ ẹ jẹ́ ìyá búburú, tọmọ yín náà ní mummy náà mi fẹ́ jẹ shawarma, tẹ́ ẹ dẹ̀ lọ́wọ́ shawarma tẹ́ ẹ fún, tó ní mummy mi fẹ́ jẹ ẹja, tẹ́ ẹ lọ gbé ejò lé ọmọ yín lọ́wọ́, tó jẹ́ pé ẹja lẹ́bí ló béèrè lẹ́fún. Ó ní nígbà tẹ́yìn bàbá búburú àti ìyá búburú ayé ìbá lè ṣe bẹ́ẹ̀, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ lọ́run tí òfin ní fún yín ní ohun tí ẹ̀yin béèrè ní dáradára? Wòlíì, àwọn wòlíì ti kọ́pọlọ yín lọ. Ẹja padà wálé. Ẹ̀yin màmá mi àtẹ̀yin bàbá mi, ẹ má fààyè gba ìbẹ̀rù, ẹ má fààyè gba ìpayà, ẹ má jẹ́ kó bẹ́ẹ̀ à wọ́n á mú Ìgbòho, wọ́n á mú Ìgbòho, wọ́n á mú Ìgbòho, Ìgbòho wọ́n á mú o. Ẹ màmá mi, ẹ má fààyè gbà á. Ọlọ́run bẹ bíi tàtijọ́, àwa láàsí bàbá bíi tàtijọ́. Alágbára wo ló lágbára tó Ọlọ́run? Onímọ̀ wo ló ní ìmọ̀ tó Ọlọ́run? Amòye wo ló mọ òye wò tó Ọlọ́run? Ṣé àwọn bàbá yín confirm yìí, àwọn wòlíì Báálì? Oh my God, ó mú mi rántí ohun tó yẹ kí n fi ṣe topic ni ẹ. Àwọn wòlíì Báálì tí Ọlọ́run sọ wípé má lọ, don't go, don't go, don't go, don't go, má lọ. Ṣùgbọ́n wòlíì Báálì ti rí n tó ń fẹ́ jẹ́ ń bẹ̀. Ee, tí n bá lọ sílé máa yẹn, bí mọ́tò mẹ́jọ tó wà nílé yìí, ó má lè gbé mọ́tò ẹ̀yọ́kan fún mi, kó kọ́kọ́ ní ká ṣe fi ₦5 million s'account bọ̀ 10 million. Ah, mo jí nìyẹn. Orú ṣọ́ọ̀ṣì tí mo fẹ́ kọ́ yìí, tó jẹ́ pé tójò bá ń rọ̀, a máa pack ṣíà ni, ó lè wà kó ní ká sọ́ de block, kó dẹ̀ rú rẹ̀. Mo tí wòlíì bá lè rí nìyẹn tó fi lọ. Ó gbàgbé pé Ọlọ́run sọ pé don't go. Irú àwọn bẹ́ẹ̀ ni bàbá yín confirm. Ṣé Ọládélé ni olè don't go tó lọ? Àwọn wòlíì kéékèèké, Ọlọ́run sọ pé don't eat, má jẹun o. Tó bá ti parí tó fẹ́ parí, padà kó dẹ̀ máa lọ. Wòlíì àgbàdé, Ọlọ́run ṣe ìbá òun sọ̀rọ̀ tán náà ni. Kò ní èṣù ló bá òun sọ̀rọ̀ o, kò ní ọba ìlú o, ó ní Ọlọ́run. Báwo ló ṣe jẹ́ pé Ọlọ́run yìí, Ọlọ́run mọ̀ ní sùúrù o? Kó jẹ́ irú èmi bó ṣe ní pé kó tẹ̀ ní bàbá Èkìtì ṣe ìbá òun sọ̀rọ̀ tán ni, màá ní kí àrà kó larun, kó fọ yànmọ́yànmọ́, kán má rí ẹran kankan mú lára ẹ̀ ní. Ṣùgbọ́n Ọlọ́run ní sùúrù, Ọlọ́run dẹ̀ ń wò ó, dẹ̀ gbẹ̀mí wòlíì kékeré yẹ, wòlíì kékeré, torí pé kí ni? Àìgbọràn. Torí pé kí ni? He did not have confidence in God, ẹni tó ránṣẹ́. Ìran kan wà nínú ìwé Jeremiah. Bàbá yẹ sọ fáwọn ọmọ yẹ pé wọn ò gbẹ́dọ̀ ṣiṣẹ́, wọn ò gbẹ́dọ̀ roko, wọn ò gbẹ́dọ̀ ṣe. Bàbá wọn ló sọ bẹ́ẹ̀ fún wọn o. Kí bàbá wọn tó kú, ó ti fi èdìdí yẹn lélẹ̀ fún wọn pé ẹ gbẹ́dọ̀ lóko, ẹ gbẹ́dọ̀ jígbá, wọn á máa ṣiṣẹ́ fún yín ni. Ọlọ́run wa rán Jeremiah pé lọ sílé, lọ sí ìdílé wọn, lọ sọ fún wọn wípé kán lọ roko, kán lọ rọjẹ, kán lọ ṣe gbogbo ẹ̀. Nígbà tí mi Jeremiah jíṣẹ́ ẹ̀ tán, àwọn ọmọ yẹn sọ pé nígbà tí bàbá wa wà láyé ti sọ wípé a ò gbẹ́dọ̀ ṣe báyìí. Jeremiah wa kó ruru ọkàn. Ọlọ́run wa sọ fún wípé nígbà táwọn yẹn bá lè tẹ̀lé òfin bàbá wọn, tó jẹ́ pé they have confidence nínú ọ̀rọ̀ bàbá wọn, tí wọn ò fi àdàlù àti àgàbàgebè wọ̀, mélòó mélòó lòun Ọlọ́run? Torí pé Ọlọ́run dùn parọ́, torí pé Ọlọ́run dákẹ́, Ọlọ́run wò ṣe gbogbo wa. I love one word in Muslim language. Wọ́n ní awo nípa lọ́lọ́run. Awo nípa adákẹ́jáde ni. Ẹ̀yin wòlíì Báálì, mo sọ lánàá, mi ò ní ẹ má ríran yín, ẹ má rí sí àwọn ọmọ ìjọ yín, ṣùgbọ́n ní ti Sunday Ìgbòho, ẹ fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀. God know that Sunday Ìgbòho ó ti ṣe sacrifice for the Life of the Yorùbás, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Oorun tá mo sọ fún èèyàn kan lánàá, nígbà tí Sunday Ìgbòho jáde nílẹ̀ Yorùbá pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, tí Sunday Ìgbòho ò bá jáde, òkú tí ìbá ti lọ nílẹ̀ Yorùbá, bóyá irú àwa ìbá ti bẹ́ lùgbó. Jíjáde tó jáde, ó sọ àwọn yẹkì òní. Mo fi sọ ní ìjẹta wípé a fún Yorùbá ní ọmọ kan, a fún wa ní ọmọkùnrin kan. Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, tó tẹ̀lé lẹ́yìn, tó sowọ́ papọ̀ pẹ̀lú ẹ̀, kì yóò ṣègbé, ṣùgbọ́n yóò rí ìyè àìnípẹ̀kun. A rán Sunday Ìgbòho wá sí ilẹ̀ Yorùbá to liberate us, láti ṣí wa lójú. Àìmọye àwọn alágbára tán gbẹ́ tó jẹ́ pé wọ́n á máa kágbádá funfun káàkiri àdúgbò ni. Party ní títí wọn, wọ́n lo orúkọ Yorùbá, wọ́n fi ń mèkè owó, owó tó jẹ́ pé ó máa di ẹ̀gún sínú ayé wọn lọ́jọ́ ọ̀la. Mo rọ̀ yín, àwọn eléyìí, tẹ́ bá ti rí wòlíì gidi, tẹ́ bá farabalẹ̀, ẹ mọ̀ pé wòlíì Ọlọ́run lélẹ́yìí. Ẹ mọ̀ pé wòlíì Ọlọ́run lélẹ́yìí. Wòlíì Ọlọ́run, ẹ mọ̀ ìyàtọ̀ wà láàrin original àti counterfeit. Ó lè jọra wọn, ìyàtọ̀ wà ń bẹ̀, ìyàtọ̀ wà ń bẹ̀. Ọ̀tá Yorùbá ni wọ́n, àwọn wòlíì èké, àwọn wòlíì bá lè yẹ. Bẹ́ẹ̀ dẹ̀ rí, orílẹ̀-èdè wa máa dúró. Akẹ́ran mérò tẹ́lẹ̀ ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ń fi àwọn tó ń ṣẹlẹ̀ yìí, ó fi ń ṣe àfọ̀mọ́, ó fi ń ṣe àfọ̀mọ́, ó fi ń ṣe àfọ̀mọ́ Yorùbá nation ni. A ó délé dandan, bó ti wù kí ọ̀tá kó gbógun tó, ṣùgbọ́n stay away for the wòlíì, àwọn wòlíì èké. Original wòlíì wà o.
Ọ̀nà ìgbàlà dojú abẹ́rẹ́, ilé ológo dàgbàgbára wọ̀, àwọn alágbára ló fi pa wọ́, ẹni tó kù ẹ̀yìn kó múra. Àwọn àṣàwọ̀ ènìyàn wọ́n ti wọnú ìgbàgbọ́, àwa tó lù wá pé jẹ́ ká fúnra. Àwọn ìríjú Sátánì wọ́n ti pọ̀ lọ́nà ìgbàlà yìí, àwa tó lù wá pé jẹ́ ká fúnra. Ìwà kan tó ń lọ nínú ayé ni mo fẹ́ kẹ́ gbàyẹ̀wò. Àṣà kan tó ń lọ nínú ayé ni mo fẹ́ kẹ́ mọ̀. Èyí ni bọ̀m̀bọ̀m̀bọ̀m, I am a born again. Bọ́mọdé máa wí, I am a born again. Bàgbà máa sọ̀rọ̀, I am a born again. Oṣó máa wí, I am a born again. Àjẹ́ tó ṣẹ̀ṣẹ̀ kò ṣe ènìyàn tán ló bá máa sọ̀rọ̀, òun náà ní, I am a born again. Èmèrè máa wí, I am a born again. Àwọn tó lu jìbìtì tán fi Jésù bójú, tán bá fẹ́ lu jìbìtì, àwọn náà ní.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ àríyẹn? Àwọn wòlíì Báálì, bàbá confirm yín. Ṣé ń gbọ́? Àwọn tó fi ọ̀rọ̀ Ọlọ́run bojú, táwọn náà bá fẹ́ lu jìbìtì, bàbá tún bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ó ṣẹlẹ̀. Ṣẹ́rí lára àwọn aṣọ wa rèé, kí lẹ̀ ń wò lára yìí? USA lélẹ́yìn lọ. Ṣẹ́rí, ṣẹ́rí, ẹ̀yin náà lè rà kẹfọ́ mọ́ èèyàn.
Ọ̀nà ìgbàlà dojú abẹ́rẹ́. Ilé ológo dàgbàgbára wọ̀. Àwọn alágbára ló fi pa wọ́n.
Adé adé yọ ọkọ̀.
Ẹni tó kù ẹ̀yìn kó múra. Àwọn àṣàwọ̀ ènìyàn wọ́n ti wọnú ìgbàgbọ́. Àwa tó lù wá pé jẹ́ ká múra. Àwọn ìríjú Sátánì wọ́n ti pọ̀ lọ́nà ìgbàlà yìí. Àwa tó lù wá pé jẹ́ ká múra.
Pọ̀ lọ́nà ìgbàlà yìí. Àwọn tó lù wá pé ẹ jẹ́ ká múra.
Àwọn kan ti wà tó fi Jésù bojú. Tó bá rí wọn lóde, wọ́n rò pọ́mọ Ọlọ́run ni wọ́n jẹ́. Wọ́n máa rìn jẹ́jẹ́jẹ́. Wọ́n máa sọ̀rọ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Níṣẹ́jú kan dé kejì, wọ́n máa tẹríba. Wọ́n ṣe bí ènìyàn gidi. Irọ́ ni wọ́n pa,
Èké ni wọ́n ṣe.
Tọ́wọ́ wọn bá bá tí wọ́n wá. Wọ́n lè gbé àwa yí padà, àwa di bọ́ wúruwúru. Ọ̀nà ìgbàlà
Ládójú abára.
Ilé
Kọ́lá Adams, you're welcome, bàbá mi. Hey.
Àwọn alágbára
ló fi gbà wọ́.
Ẹ̀yin tí kò sẹ́yìn kẹ́fúra. Ọ̀nà
Ẹ̀yin tèmi, ẹnu bàbá Èkìtì gbẹ o.
Lójú abẹ́rẹ́.
A dẹ̀ sì fẹ́ raṣọ fáwọn ènìyàn.
Ilé ológo dàgbàgbára
A fẹ́ raṣọ fáwọn ènìyàn.
Àwọn alágbára ló fi gbà wọ́.
Aṣọ rèé, rédíò rèé, Amẹ́ríkà lélẹ̀ lọ.
Àwọn àsáwọ̀ ènìyàn wọ́n ti pọ̀ lọ́nà ìgbàlà yìí. Àwa tó lù wá pé ẹ jẹ́ ká fúnra. Àwọn sáf believers wọ́n ti pọ̀ lọ́nà ìgbàlà yìí. Àwa tó lù wá pé ẹ jẹ́ ká fúnra. Ọ̀rọ̀ mi
Lórí òdòrí.
Ó dorí àwọn dùgbòlùjà.
Dìgbòlùjà.
Àwọn FFP.
Fake.
Kan torí àtijẹ́, kan torí àtimú, tán fẹ́ fi ṣe Ọlọ́run wo. Tó bá rí wọn lóde, wọn ò sọ̀rọ̀ mọ́. Tó bá dọjọ́ lásán, láì sọjọ́ ìsinmi. Òmíràn á dé kọ́lọ̀. Òmíràn á tó láì sọ̀rọ̀. Òmíràn á wọṣọ àdúrà, á tún dàbúrẹ́ ńlá. Ìrìn àjò ẹsẹ̀ wọn, ojú ti
Rélùwé lọ.
Wọ́n máa ti ilé iṣẹ́ kan wọ́n sí ilé iṣẹ́ kejì. Ẹgbẹ́ ohun tí wọ́n wí. Ẹ kú iṣẹ́ o, akọ̀wé. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ director wà nílé?
Kò sílé.
Sí, kò sí nǹkan o. Àwọn ní message ni, ránṣẹ́ Ọlọ́run ni mo jẹ́.
Bàbá confirm wọlé.
Ohun tí mò ń sọ fún yín pé Olúwa rán mi sí.
Confirm.
Kí n sọ fún wọn pé nínú àwọn mọ́tò tó wà nílé wọn yẹn, wọ́n gbé kan sílẹ̀ fún mi láti máa fi bá iṣẹ́ Olúwa lọ.
Ṣé ń gbọ́?
Eléyìí náà mo ní kí n wá sọ fún wọn.
Bàbá confirm second.
Àṣé Olúwa kan náà tá à ń sìn yìí. Ó ga ọ.
Ah, ẹlẹ́yà lẹ́ máa ṣe kó lórí social media. Hey.
Ẹ ṣọ́ra fún wọn, irọ́ ni wọ́n pa,
Èké ni wọ́n ṣe.
Olúwa ò rán wọn níṣẹ́, FFG lórúkọ wọn.
Fake
Ministers of God. Ohun tí wọ́n jẹ ni wọ́n wá. Wọ́n dalẹ̀ onílé.
Bẹ́ẹ̀ ni.
Òmíràn akẹ́yìn ọkọ sáyà. Òmíràn akẹ́yìn aya sọ́kọ. Wọ́n gbéra èké kalẹ̀, wọ́n sọlé ọ̀làdàhóró. Nítorí owó, nítorí ohun ayé. Ayé ti yí padà, ọmọ ò borí owó mọ́, owó ló wá borí ọmọ. Àwọn àsáwọ̀ ènìyàn, wọ́n ti wọnú ìgbàgbọ́. Àwa tó lù wá pé jẹ́ ká fúnra. Àwọn ìríjú Sátánì, wọ́n ti kọ̀ lọ́nà ìgbàlà yìí. Àwa tó lù wá pé jẹ́ ká fúnra. Ọ̀nà ìgbàlà, ọ̀nà ìgbàlà lójú abẹ́rẹ́. Ilé ológo dàgbàgbára wọ̀. Àwọn alágbára ló fi gbà wọ́. Ẹ̀yin tó kù sẹ́yìn kan fúnra. Ọ̀nà ìgbàlà, ọ̀nà ìgbàlà lójú abẹ́rẹ́. Ilé ológo dàgbàgbára wọ̀. Àwọn alágbára ló fi gbà wọ́.
Sẹ́yìn tó múra. Ọ̀nà ìgbàlà, ọ̀nà ìgbàlà lójú abẹ́rẹ́. Ilé ológo dàgbàgbára wọ̀. Àwọn alágbára ló fi ká wọ̀. Ẹ̀yin ló kù sẹ́yìn tó múra. Ọ̀nà ìgbàlà, ọ̀nà ìgbàlà lójú abẹ́rẹ́. Ilé ológo dàgbàgbára wọ̀. Àwọn alágbára ló.
Ẹ jẹ́ ká kọ́ bí a ṣe máa dá Ọlọ́run mọ̀ fún ara wa. Don't let us allow the wòlíì Báálì tó dá ayé wa rú, tó dabarú ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ lórin àjò wọn smooth. Àwọn wòlíì Báálì, àwọn wòlíì confam, wọ́n ti fi ìran darí ayé ẹlòmíì sínú ìparun. Yorùbá nation will stand. Ọjọ́ náà làwa ò mọ̀. Jésù sọ̀rọ̀ kan nígbà tó sọ pé òun padà bọ̀. Ó ní ọjọ́ náà èmi òun gẹ́gẹ́gẹ́gẹ́ bí a ti sọ pé Jésù ohun gbogbo ni bàbá fi wọ́n. Jésù gan ò mọ ọjọ́ náà, àwọn áńgẹ́lì lọ́run ò mọ ọjọ́ náà, kíwèé ẹni tó nìkan lòun ò mọ ọjọ́ náà. Wòlíì ká wá jáde síta, wọn máa tàn yín. Ẹ jẹ́ ká dá Ọlọ́run mọ̀. Òun lẹ́lẹ́dàá wa. Adániwáyé kì í dání fún yàá jẹ. Adániwáyé kì í dání fún yàá jẹ. Ẹ jẹ́ ká dá Ọlọ́run mọ̀. Ṣebí àfa kan náà bórí èèyàn lọ́wọ́ yìí, ta ló yẹ ká fẹ̀yìntì bí kò ṣe Ọlọ́run? Gbogbo àwọn tó sọ pé Olúwa wí, Olúwa lóòótọ́, Olúwa wí wà tó confirm, but kì í ṣe irú bàbá confirm yìí, bàbá yín confirm yìí. Irọ́ làwọn ń tà. Ṣoògùn lóru, ṣègbàgbọ́ lọ́sàn. Ẹ̀rí nígbà tó gbé aṣọ oògùn jáde síta, bóyá babaláwo ni tó tún fẹ́ gba, ó tún fẹ́ gba ewé àtegbò lọ́wọ́ àwọn tó mọ wúlò ẹ̀. Ẹ jẹ́ ká fúnra. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó kó ìpayà bá yín. Bíbélì wípé ó ní ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ ara. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ sì tún gbà mí gbọ́ pẹ̀lú. Ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ. Ẹ̀tẹ́ ti pọ̀ torí pé they know, wọ́n mọ̀, wọ́n mọ̀ o pé Yorùbá nation yẹn mọ ọmọ múláyà gbogbo, every one of us. Wọ́n mọ̀ pójú wa ti là pé ìgbé ayé tá à ń gbé kì í ṣe ìgbé ayé tó rọrùn. Màmá mi kan ṣe ó kọ́ mi lánàá, ó ní ó màmá pè mí ní fídíò, ó ní kí n wá wo yìnyín yìnyín làwọn á pè mí bí ọ̀nà bí àwọn ẹ̀yìn pè ní slow tó bo gbogbo ẹ̀. Ó ní kíní dẹ̀ máa ṣekú pa àwọn àgbàlagbà. Bàbá Èkìtì, ó ti yẹ kóun wà nílé, kóun náà jèrè Yorùbá. Ó ní ṣùgbọ́n ilé ìbẹ̀rù ti lé ọmọ, ó ti lé ọmọ sájò, ìpọ́njú ó ti lé ọmọ sájò, ògo tọ́mọ òrí lò nílé bàbá ẹ̀. Bọ́dà mi kan sọ̀rọ̀ kan, ó ní orílẹ̀-èdè ibi tí wọn ò ti mọ òun tóun tí bàbá òun àti ìyá òun ò jáde ń bẹ̀ lòun ti rí ògo ń lò, and orílẹ̀-èdè tóun ti jáde, wọ́n deny òun. That is why I always say, me and you as a Yoruba man, we are not in Nigeria. Baba Bola Ahmed Tinubu, you may be a president of Nigeria, but you are not in Nigeria. You are not in Nigeria. You are not either you born in Lagos, you born in Iragbiji, Yoruba land ni. You are not in Nigeria. Ibì kan lèèyàn kọ́kọ́ ti máa jáde náà kó tó jẹ́ nǹkan kan. It's just like ẹni tó ló ń graduate ni, tó ní ayé primary school ní dá, ayé secondary school ní dá. Ibì kan kọ́ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ni. Ènìyàn máa wà kó mọ́ lórísun ni. Orísun wa làwọn ará bíbá fẹ́ parun. Orísun wa làwọn ará bíbá yóò fẹ́ kẹ́ wá sí ìmúṣẹ. Wọ́n ti lo gbogbo ọgbọ́n wọn rí. Wọ́n wá fẹ́ máa lo àwọn wòlíì èké láti máa kó ìpayà bá yín, ká máa rí ìran burúkú kẹ́rù bá bá yín. Ẹ má fún wọn láàyè. Ẹ ní Ọlọ́run. Ẹ gbórin màláìka ni, ó ní mo dúpẹ́ Ọlọ́run, ó ò bójú mi jẹ́. Ọlọ́run ò lè bójú yín jẹ́. Let us call the God. Bàbá wa ni, òun ló dá wa, òun ló ní wa, òun ló mọ wa, òun ló mọ wa. Alámọ̀ tó mọ gbogbo orí ẹ̀dá ènìyàn ni. He know us. Ẹ má gbà wọ́n gbọ́ ohun tó máa jẹ náà wá kiri o. Yóò dára fún yín, ojú òní tì yín o. Ọjọ́ náà máa yà, aburú ò ní ṣẹlẹ̀, ìjì ò ní jà. Gbogbo aburú ọjọ́ náà, Ọlọ́run máa kó pamọ́, Ọlọ́run máa gbẹ́sẹ̀ lé. Agbára Ọlọ́run máa borí agbára àwọn ẹni bí. Ìrankíran ò ní ṣẹlẹ̀ yín lórí.
Bẹ́ẹ̀ ni kò ní ṣe ẹ̀mí ọmọ yín lórí. Ẹ ó rí àánú gbà. Àánú máa sọ̀rọ̀ lórí ìrìn àjò ayé yín. Àánú máa fọhùn lórí ìrìn àjò Yorùbá Nation. Mo ní àánú máa fọhùn lórí ìdílé ẹnì kọ̀ọ̀kan, èmi àti ẹ̀yin. Àánú máa fọhùn. Mo fi àkókò kí bàbá mi, the royal ambassador, ambassador níran níran òní, àbúrò òní ṣe yín o. Ẹ lékè ọ̀tá. Ìran ìkeke ní mọ́ ń lékè igi, ìran òṣì bàtà ní mọ́ ń lékè odò. Bówù yẹn ní ọ̀fọ̀ ni. Ẹ lékè ọ̀tá, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Àti gbogbo ẹ̀yin ìyá mi pápátá àtẹ̀yin bàbá mi, bọ́dà mi Ṣọlá, ọmọ ọmọ wọn níṣọ́ Èkìtì, yóò dára fún yín. Ẹ ò ní ṣubú dànù. Stay away for the wòlíì baálé.